See it. It is through your alphabet, your letters, that the hidden becomes known. It is through your letters, your alphabets, and things that otherwise, not valuable become invaluable. You are the one that ascribe a value to everything. Báwo yẹn bá pè yẹn ní nǹkan lónìí, yóò máa jẹ́ nǹkan. Wọ́n ní kì í ṣe nǹkan mọ́, kò ní jẹ́ nǹkan mọ́.
أيدكم الله بنصره.
Ẹran ò lè kójọ tán ní àwọn ń demonstrate. Ẹ̀ ń demonstrate. Bí wọ́n bá kójọ síwájú ilé lójoojúmọ́, pé lé wọn tí wọ́n lọ, ó tún wá lọ bẹ ẹran ń kójọ sílé mi, èèyàn ló tún mọ kí ni wọ́n mọ fi tú ẹran tó kójọ ká.
أيدكم الله.
Wọ́n ò mọ kí ni wọ́n fi tú yẹn ká. Ìjọba lòun fún ni ó lè ṣe ń tiẹ̀. Ní òfin lè mọ̀ bóyá bẹ́ẹ̀ bá ṣe oṣù, bí ó ṣe jẹ èyí tí wọ́n ṣe, bẹ́ẹ̀ ni ó jẹ tútù. Ohun tó mọ̀ pé ẹran lẹran ẹran fa. Bí ó bá fún ní iṣu tútù, kò ní sọ pé ṣe fọwọ́ sí àbí kínní. Kò ní bó èpo rẹ̀. Tó bá tún wá fẹ́ test ẹ̀, tún gbé tútù kò ń bẹ̀, mú ètò ẹ̀ bó èpo rẹ̀ síbẹ̀, ẹ̀ tí ì sè, yóò tún jẹ náà. Kò ní complain pé akérèdé pé mẹ́mi tàná. Bá tún wá lálẹ́, bá tún wá sè, àtúgbò fún un. Yóò tún jẹ́ kò ní wá tún lè sọ dúpẹ́ pé lẹ́yìn mọ̀ tún dáa ju ti àná lọ. Àwọn ọmọ èèyàn, oúnjẹ tẹ́ fi níbí láti jẹ yìí. Ọmọ èèyàn ni ó máa àṣẹ́ṣẹ́ pé iyọ̀ jẹ́ lè lé, ìtajẹ́ lè lọ́la, ó pé pọ̀nbẹ́ lè lọ́tùnla. Tó o lè pe nǹkan ní nǹkan yẹn, tí nǹkan yẹn sì máa jẹ́ nǹkan. Lọ́tọ̀ wá pé ààrẹ nìkan. أنت الكتاب المبين الذي بأحرفه تظهر المضمر. Aha.
يعرفي تزار المدمر.
Ọlọ́run ló gbàdúrà rẹ̀, ìwọ ló gbàdúrà Ọlọ́run. إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. It says when they ask, why hasn't he answered my prayer? He says, it is qaribun, I'm always with you. If people die after dying, whenever they call, I answer. But فليستجيبوا لي. Let them also listen very carefully. I'm calling them as well. They respond to my call. Well, you may be. And when they answer to my call, they should trust the call they've answered to. But an individual I've spoken to who came to this country as electrician and they still want to go to school. I said, what's your problem? You can go to school, baby, to be able to communicate, but not to go study nursing after being an electrician. You are a plumber. You came to this country, you still want to go to nursing school. You want to go do IT. You're a plumber. Do you understand how much people in this church, even before they come out to come and see you? And they can ruin your entire day. They come and say, sorry, I can't do this thing. And your house is flooded. As easy as it is to get on the internet and search, it is the most difficult, most annoying thing to do. And therefore, you tell them, I'm going to charge you 150 before I come out. And it comes out, you can literally take your paycheck. When you have that skill, and you do tahajjud, you fast for 25 days, and your prayer point is so you could pass your nursing school. You fail so much. If Allah loves you, He's going to let you fail so much until you realize that kitab,
كتاب المبين الذي بأحرفه يزهر المدمر.
You have to tap into that inner part of yourself. What value can you add to people to get value from? Gbogbo tó ń complain fún tó lọ́lọ́run ṣe, ó ti ṣe, ń bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́n lè wọn. Wọ́n ló ṣe ń fọkàn síbi kan tí ò sí ń bẹ̀. Wọ́n lò pé ayé nìkan, pé ayé nìkan, pé ayé tó jẹ́ kíni kíni máa ṣe, kíni wọ́n fi ṣe yẹn. Kó o wọlé bí nísìnyí kó o gbára kó o máa fọ̀pá tẹ̀lẹ̀ kó lẹ̀kẹ̀ sọ́rùn. Èyí tó wọ́ọ̀sì ni pé a lè lé ọ jáde. Wọ́n máa lé ọ jáde. Ó lè máa yan kiri títì. Ìbí yàrá ilé kan làwọn ti lé ọ jáde. Máa yan kiri. Wọ́n rí pé nígbà tó bá fi yan látòkè àwọn títì désàlẹ̀, ó mọ̀ pàdé àwọn kan lọ́wọ́ pé, "Hey, are you alright? What's going on?" Say, I'm a king. Oh, really? Èbó ẹlòmíì gbọ́ ọ̀nù ọdún pé wọ́n lè bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ọ lẹ́yìn òbó wà di méjì lórí di mẹ́ta ìwọ náà wà lọ dé àgbà kan síbi kan wọ́n pè ní Ọ̀yọ́mèsì kingdom.
فأنت الكتاب المبين الذي بأحرفه يزهر المضمر.
Tí wọ́n Yorùbá tí wọ́n kọ́ lẹ́wọ́ àmọ́ fi deceive wọn, ẹnìkan mọ̀tàn Yorùbá. Ẹnìkan mọ̀tàn Yorùbá.
أيدكم الله.
Tí Yorùbá ní Yorùbá, bóò ní Yorùbá ṣe ń pọ̀tàn. Ìjọ ní Yorùbá ti ń bẹ. Táwọn tí wọ́n mọ̀ kan lẹ̀ tó àwọn ọmọ tí wọ́n mọ̀ kan kọ́ lẹ̀ kí wọ́n tó dé, ìjọ ní Yorùbá ti ń bẹ. Yorùbá ti ń bẹ látijọ́ tí ayé ti ń bẹ náà ni Yorùbá ti ń bẹ. Ìjọ ní Yorùbá wá bẹ̀rẹ̀ sí ní kọ̀ǹkẹ́lẹ̀ torí Yorùbá ò ní alphabet. Alphabet Yorùbá náà ni wọ́n yí sí Yorùbá. Gbogbo tí àwọn Odùduwà àti Ọbàtálá Ọbàtáìsà gbẹngbẹngbẹ níbi ìrìn àjò. Wọ́n ti wọ́n fáwọn èèyàn wọ́n káàpù sí àwọn tó ń bọ̀ àwọn wọ́n ń ṣe wọ́n ń lọ to their own advantage ni.
Bẹ́ẹ̀ni.
أيدكم الله.
Ó wá di nǹkan, wọ́n wá pẹ́ àwọn oníkìní ẹ̀ wá di nǹkan. Àyè náà wá pé ara ìbọ̀ wa mo ti bí ilé sí Ọ̀ṣun nínú ọmọ rẹ̀ ìbọ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ Yorùbá burú tán, kúrò níbi tí iná ti wà 24/7. Tí ò sẹ́
Ẹ̀yà kúrò lábẹ́.
ẹ́ torí Yorùbá burú tán, wọ́n lè mọ̀ pé nítorí bá pè ọ̀ra ẹ̀ tó bá dúró sórí ayé pé ó yí Ọ̀ṣun kẹ́mbìkẹ́. Nítorí tí wọ́n lọ Ọ̀ṣun náà tó tẹ̀ wá jáde sí wọn ní yóò tún wá dé yóò wá kókó bí ìdìbò. Àwọn tó ń sọ pé omi náà ni kò mọ̀ mu. Wọn náà ti gbàgbọ́ náà tó wà pé nature wọ́n fẹ́ connect pẹ̀lú nature. Ọ̀ṣun wa ni wọ́n ti mọ́ connect pẹ̀lú nature. Àmọ́ tó sùn pé ara ẹ̀ ní jẹun, ó wáyé wá gbá ayé ni.
Òwe ni.
Ó sì rìn bá ọ lọ. Ó kíra ẹ̀ ní tó wò ó sì lọ. Ìwọ wá dúró wà níbẹ̀ olóhùn gbàwẹ̀ ṣé Ọ̀ṣun gbàwẹ̀ ó gbàwẹ̀ 25 days now, 26 days. Táwọn kan bá mọ wípé o mọ tap into, o mọ maximize potential ẹ̀ táwọn sì wà Nàìjíríà, wọ́n lè péjọ sípò fún ọ. Wọ́n lè kó tiẹ̀ kó mọ̀ tiẹ̀ mọ́ kórìí bú ẹ̀bọ̀ lé kó o tó ń bá débẹ̀ lèmi bàbá yìí tó bá gbọ́dọ̀ ló ń bá sọ̀rọ̀ Amẹ́ríkà ó ní tó ń bá fi lè débẹ̀ lójúmọ́ bàbá iṣẹ́ mẹ́fà lòun mọ̀ ṣe. Wọ́n falẹ̀ wọ́n falẹ̀ ó gbẹ́ nínú ẹ wá ń bẹ̀ ní ẹni sọ pé wọ́n wá pé òun tó pé òun ṣe. Fún oníwèé rẹ pé mo bọ̀ lọ. You go back to the promise you made to yourself. That brings us back to the issue of level. Mo ti kọjá gbogbo àwa yìí padà sí báyà tó ń ká.
أيدكم الله بنصره.
When you make a vow, just like that woman who made a vow that she was going to be the drum when Muhammad Sallallahu Alaihi Wasallam would come, and learn from that as well. I'm sure there were several women who would have loved to do that, to be the drum of Sallallahu Alaihi Wasallam. But they were timid. One thing we were taught in entrepreneurship is no is the best thing you can get ever. To hear no from someone means you've done very, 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 very well, to the point that someone is so mad to your presentation that he says, no, I'm not going to buy it. Not because he does not like your product. He just does not want you to feel like you win. All you've got to do is follow up again, and follow up again, and follow up again. You're going to get him someday. There was a day I got this call. I've been getting this call from one of the hotels. Remember, I traveled. They want to sell all the specials to you. And they'll call now, hang up on them, and hang up on them, and hang up on them. And this particular day, I was doing something, and I got this call, and I needed a distraction, right? So this woman, when she was on the phone with me, every damn thing she was saying, I was not listening. I was just, And I knew it was a, it got to the point she put her manager on the phone and they said, thank you for booking with us. And I'm like, oh, I booked. And today, they called me. I have two membership with them, with William. I'm not able to use it today because I don't need it. And I thought I got it that day because they were consistent. They were consistent. They kept calling back. And in marketing, you need 7 touches to be able to convert one person. They must have seen it 7 times. And if you want to prove that, look at your phone. When you see videos, there are videos that you pass on. You just say, oh, I don't want to watch this right now. I don't want to watch this right now. But eventually, what do you do? You watch it. That is the power of persistence. They're going to hear you someday. You can't be too quick to evaluate your failure. Rather, be proud of your success that you make an attempt.
Several videos. The reason why you're not watching it may be because of the way you feel that day. Because you just hate this guy. But guess what? It's going to keep showing up. To the point that you forget what it looks like. The only thing you remember of him is the value that he gives. People don't care what you look like or what you sound like. That is the case. Even on news channels, there are people that you can tell this guy's not American. It doesn't bother him. What pact did you make with Allah before you came to this country? What nazru did you say I'm going to be doing? So if we learn this nazru that we're about to learn from the issue of that woman, we promised, we vowed, if this woman would come back from battle, she was going to beat the drum and she was going to sing. That women who did not come out to say that, history does not remember them.
أيدكم الله بنصره.
Some scholars only concentrate on that argument and they well themselves up. Me, I don't look at things like that. Oh. I will discuss the academics of it, but I will tap into the spirituality of it. This woman now, so valuable, Umm Sauda, to the point that history remembers that woman, and she's being used as an academic reference to establish the fact that the Prophet ﷺ permits something or discourages it.
صلى الله عليه وسلم.
A woman, at a time when women amounted to nothing, at the time when the Prophet ﷺ was literally reading the verse of the Quran to them to not bury their women alive. But a woman was able to establish a place in history, not just of humanity, but of Islam. And yet you want to say that Islam does not respect the place of women? Maybe women do not respect the place of themselves.
أيدكم الله بنصره.
When you ask for your rights out of frustration, out of victimization, people do not hear your rights. They hear anger. They see frustration. When you come to present value, they see something else. When this woman came, she did not come and say, how come it's only men that come to welcome you all the time? Are we not human beings? I mean,
أيدكم الله بنصره.
because usually when they will come back from war, they beat the drum. That's the tradition. Are you listening? Usually when they come back from the war, they will beat the drum and sing. That is the tradition. But what made a woman, Umm Sauda, to say, I vowed that I'm going to beat the drum? She could have come out and said, hey, listen, man, you guys are just so unfair to women. How come it's only men that have been beating the drum all this while? How come is it?
أيدكم الله بنصره.
لا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلنا قولا معروفا. Because of our presentation though, we did not see a frustrated woman. We did not see a woman that want to go on rampage for feminism. We did not see a woman who wants to fight for the rights of women. We saw a woman who sincerely had come to claim her own spots. And you are our prophet. Just like you are the prophet to men, we are part of your companions as well.
أيدكم الله.
And when we said that Jibril came to me and said that women should raise, everybody should raise their voice in Talbiyah, it not separate women and men. There's some men that are saying women should not raise their voices. And a woman, Aisha said no. If only he had asked me, I would have educated him.
أيدكم الله بنصره.
Aisha would have said no, you're paying.
أيدكم الله بنصره.
Then I'm sure they would have omitted that part of the evidence. They won't use that. But they won't speak well of her. But now they say, when our mother, Ummul Mu'mineen, Aisha, granted that title, we talk about the herself. It says, Law sa'alani, la akhbartuhu. If only had asked me, I would have informed him. Then, of course, the meaning is, if only had asked me, I would have educated him.
إذ قالت امرأة عمران ربي إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما وضعتها قالت ربي إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
The vow, you've got to be, you compulsory that you fulfill the vow, but there are conditions. Now, الداخل في تكليف مما يلي. Those that when they make a vow, they got to fulfill their vow. Some of them are the people that we're about to mention are the features. Al-Ghadban, vows made during annoyance. ولو نظر في حال غضبه ومثله نظر اللجاج ونظر التبرم، نظر اللجاج ونظر تبرم. والغضبان من كان نظره من أجل غضبه من غيره، فإن دخلت دار زيد فعلي كذا. A vow that was made out of annoyance. And he said to himself, if I come back to your house again, call me bastard.
أيدكم الله.
Don't we all say that? If I come back to your house again, call me bastard. Does it mean when he comes back to the house, you call him bastard? That's probably one of the most subtle things that people say. They say worse things like that. Allah is someone, man kana nadru'u liqat'i laja'a nafsihi qasidan man'aha min fi'li shay'in wa mu'aqibataha ilzamaha, fa in sharibtu al-khamra فعلي كذا، أو إن تركت قيام الليل فعلي كذا. Allah is someone who made a vow to say, for instance, if I should drink alcohol again, I will make sure that I do this to myself. Or if I do not pray Qiyamul Layl, I will do this to myself. You see, that is not made out of annoyance. But both of them are what? The vows. And they should not be taken lightly. And vow does not become al-ahad and vow, the difference is talafuz. Promise, vow becomes a promise once spoken. What you have in your mind only affects you. We don't know. But depending on what it is, what it's spoken either gives people hope or it takes away their hope. So it affects humanity somehow. And the women, when they came in Montana to do bay'ah with Prophet Sallallahu, one of the things, one of the things, one of the things he told them not to do, you do not promise your husband money to someone else. Ó lè wà lẹ́mìí rẹ̀. Ìgbà tọ́lá ń bá rẹ̀ ṣe báyìí fún wa, ẹ fẹ́ ṣe báyìí fún ṣéwù. Owó tí èso owó rẹ̀, o ò tí ì jẹ̀bi. Inú ẹ̀mí rẹ̀ ló ṣe kí ni?
Dàníyàn yẹn sí.
Àmọ́ wá wí síta. Tí wọ́n fẹ́ bàjẹ́ pátápátá. Ìwà àtọkọ rẹ̀ òjò sọ́nlé. Àwọn ìbí ṣẹ̀ríà ní owó rẹ̀. Tó ti wí síta yẹn. Ó ti kú onímọ̀ owó lásán. Ó ti di kí ni? Ó ti di mọ́gbọ̀n. Tó bá ti wá ju 1/3 owó ọkọ rẹ lọ. Gbogbo tó ń ṣe náà yẹn kò gbọdọ̀ ju 1/3 owó ọkọ rẹ lọ. Tó bá ti ju 1/3 owó ọkọ rẹ lọ, tó o sì promise, náà bá sọ wípé ó ṣe wà fáwù 1/3 yẹn tí èso owó tiẹ̀, ó wà lọ owó mi tó fi yẹn ju àwọn tó kù tó dà.
أيدكم الله.
وتبرم وإن كان لدافع المضايقة وهي تبرم كما نظر عتق ربه لكراهات إقامته عنده لكثرة أكله مثلا. The third one is tabarrum, which is someone who promised, who vowed rather, to say, for instance, you have someone that is working with you, and someone stay with you. This kind of vow is made out of frustration. You're tired of someone. You want to get rid of the person. And you verbalize that I'm going to cut out with this person. I'm going to send this child to back to his father. Àwọn ìyàwó tí eléyìí tí mo yá àwọn ìyàwó àwọn ọmọ tó gbé àwọn ọmọ àti ọmọ bọ̀dá tó gbé lọ́dọ̀ wọn lé. Pé ọmọ yìí wàá dá padà sọ́dọ̀ ìyá ẹni. O lè sọ nígbà ẹlòmíì yóò every weekend tó bá wà lé ní mo sọ. Ó sọ ti ọ̀sẹ̀ tó lọ, kò tí ì bọ́nú ọ̀rọ̀ yẹn, ó tún sọ ti ọ̀sẹ̀ yẹn. Ó máa dẹ́ padà sọ́dọ̀ bàbá yín, nígbà ó ń sọ ni kí ló pe ná? You may not know it affects some people. You may think it's just you have the right to just say whatever you want to say. When Islam is establishing the Sharia, it's not just thinking about you only. It's thinking about the world around you. It's like that woman. We're trying to establish this for those who said the reason why Prophet allowed that woman to beat the drum was because she made a vow. And she not only made a vow that was conceived in her mind, rather she verbalized the vow. And that was why he said, if it is true that you made a vow, go ahead and do it. But if you are not, but if you had not indeed made a vow, then don't do it. Àwọn báwo ni wọ́n náà máa gbé? Àwọn ìlérí, àwọn báwo ló máa gbé?
Àwọn báwo ni wọ́n náà máa ń gbé
Tó rò pé ẹ kò sọ̀rọ̀ náà ni.
tó rò pé òkan sọ̀rọ̀ lásán ni.
Tó bá wà ní ẹ̀mí rẹ̀ kò tí ì dẹ̀ṣẹ̀ o.
Tó bá wà ní ẹ̀mí rẹ kò tí ì dẹ̀ṣẹ̀ o.
Inú ẹ̀mí rẹ̀ ló àwọn ọmọ.
Inú ẹ̀mí rẹ ló wà, ó wà láàrin wa àtọ́lọ́hun.
Àyẹ̀wò àtọ́lọ́ nìkan ló wà.
Láàrin wa àtọ́lọ́hun nìkan ló wà.
Mọ́tẹ́ eégún alẹ́ bí a bá ní eégún bàbá ẹni òjò tí ò bá jó mọ́, kò sí alágbà tí ó mú yẹn sí. Alágbà ń bẹ tí ó mú yẹn sí.
Alágbà ń bẹ ọgbẹ́ gún bàbá ní òjò tí òjò lọ́wọ́ alágbà tí mo yọ̀ sí ń bẹ o.
Alágbà alákọ̀ọ́kọ́,
Alágbà alákọ̀ọ́kọ́ òun lọ́lọ́run.
ọmọ náà, alágbà kejì.
Alágbà kejì.
Àwọn èèyàn sì ń bẹ nílẹ̀ wọ́n yọ. Ọdún kẹ̀gbọ́n. À ń sọ̀rọ̀, à ń ṣe àwàdà àwọn àtàwọn afá, àwọn kẹ́ ní mọ́ṣáláṣí. Wọ́n sọ pé ẹ fẹ́ ṣe pápá jùlọ náà ẹ̀ báyìí. Ẹ lè mọ̀ pé wọ́n ok, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n pàtàkì. Àgbẹ̀ donate ọ̀nà wọn yọ $5,000, $5,000. Irọ́ nípa o. Yóò wá pe àwọn elétò lẹ́yìn. Ẹgbẹ́ ẹ má ti cash check yẹn o. Nígbà míì yóò tún lọ ẹ check yẹn kan sọ́wọ́ lọ ẹ̀ mọ̀ ń bọ̀ wá gbà yóò tún gbà. Ó mọ̀ ọ́ ẹ wá mọ̀. Wọ́n wá dòṣù míì. Ẹ fẹ́ donate fún window ẹ̀ ẹ̀ wọ́n ta. Gbogbo àwọn àmọ̀ òkú ah ìpínlẹ̀ yìí ó. Wọ́n ní mọ̀ pé ń pe
Ọ̀rọ̀ fún Aminati.
lójú àwọn èèyàn ó sọ ẹ̀rẹ́ ní àpọ́nlé.
Lójú àwọn èèyàn ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ní àpọ́nlé láì dẹ̀ mọ̀ pé ní yẹ̀yẹ́ ni ẹni yẹpẹrẹ.
Ẹ bá wọn ta.
Tó bá ti ka mọ́
Kálẹ̀ kí ni àwọn ará establish country, we establish this masjid together.
àmọ́ àwọn fún wọn aṣagídí sọ̀rọ̀.
Ìgbà sá fún Ọlọ́run tó ń sọ pé ó fún ọ
Àbá ló fẹ́ fún wa lówó.
ṣe lọ́jì.
A kì í ṣe lọ́sìn o.
Ìwọ ni wọ́n mú kéèyàn dáadáa ní ọ̀. Tí wọ́n láwọn tí wọ́n wá, àwọn tí wọ́n
Àwọn kan wà parí ni wọ́n o.
wá, a mọ̀ wọ́n pé bàbá yìí. Ṣé báyìí lẹ́yìn jòkó dáadáa yìí? Lẹ́yìn wá tẹ̀ ẹ́ kí ẹ fẹ́ kẹ́kọ̀ọ́ ni. Ṣé ẹ wá kí n náwó ni? Iyì lẹ́lòmíì wá gba iyì tí ò kọjá tí ò tẹ́nì kankan ò mọ̀ rí. Tó bá bọ́ sáà ní wọ́n wà tí mẹ́rin ẹ̀kọ́ tiẹ̀ mọ́ kó wọn lọ sọ pé ó donate 5,000 ní mọ́sálásí ibì kan. Àbó wa wíwí kú wí. Nítorí kí làwọn yóò sọ. Alágbà tí ó mú ọ sí, òun náà lójú ìwé táwọn yóò máa fi wọ ni.
Lágbà tí ó mú ọ sí òun lójú ẹ̀ táwọn èèyàn ó máa fi wọ́ ẹ́ o.
Now let's read for this. Okay, we're done. وكل ذلك من النذور اللازم يجب الوفاء. Gbogbo àwọn ìta kàsókè ẹ̀ bó bá ṣe lè sọ pé ó ṣe bẹ́ẹ̀, ètò sọ bil-ghadab wípé ìgbàkàtú dára Zaidin إن دخلت دار شخص ما فعلي كذا. If I should come back to your house again, cut my leg. Cut my leg yẹn ni òun ní kọ́ọ̀tì. Torí àdèbí yẹn ní kémi. Fẹ́ pé nẹ́dùrú tí ó papọ̀ mọ́ aza àbí haram ni kò ní ṣe. If I should come back to your house again, I will donate my entire paycheck to charity. If you come back to that house again, you have to donate your entire paycheck to charity. This child will not live with me no more. I'm taking him back. If I should accept the child back, call me bastard. Ìyẹn ní sí fasaki ni àníkù on bastard. Àwọn fojú bastard wọ̀. التبرم من نذر عتق عبده بقراءة فمثل عنده لكثرة أكله مثلا. Àti wí yẹn tẹ́lẹ̀. Tó bá dijọ́ Jímọ̀, bá ṣe jọ ọdún, ọdún náà làwọn ń ké.
Tó bá dijọ́ Jímọ̀, tó bá kí n ṣe jẹ́ pé wọ́n jẹ́ jẹ́ ọdún náà ni ojúmọ́ là tó.
النذور التي يعني لازم الوفاء، النذور الذي لازم الوفاء بها. The vows that if you make, right, you've got to fulfill, and those that if you make, you don't really have to fulfill. So in the case of that woman, as you can see from the application, Donald says it was not a bad nadru, because she had said she was going to beat the drum from the first sing. And before, she's not hurting anyone, not with her voice, not with her, coming up as a woman. So that was what Prophet said. If indeed you have made a vow, go ahead and do it. If you have not, then you don't do it. Don't do it. Because لأن نذره لا يتعلق بالذنب ولا بالحرام. صح؟ طيب. صلى الله يتقبل منا صيامنا.
آمين. آمين.
وأن يجزل ثوابنا هذه الأيام الأواخر في رمضان.
آمين.
اللهم نسألك بذاتك وبجاه رسولك الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان الله. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله.